Ah, ọmọ Yorùbá, a kú oríire. Èmi la ò ní yọ̀ sí bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí. Èmi gẹ̀dìgẹ́dìgẹ́ kẹ́gẹ́gẹ́gẹ́dìgẹ́dìgẹ́ kẹ́gẹ́gẹ́dìgẹ́gẹ́dìgẹ́dìgẹ́ kẹ́kẹ́gẹ́gẹ́dìgẹ́ kẹ́. Ẹ bá mi guess ní comment section, kí ló ṣẹlẹ̀? A kú oríire, ọmọ Yorùbá. Eléyìí gbẹnu tán. Ah! Kábíyèsí, kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, àwọn ọmọ níṣẹ́ fẹ̀yìntì. Ah! Ọ̀gbèjà ẹ̀dá kẹ́rù boníjà, kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, Ọlọ́run tún ti ṣe bó ṣe máa ń ṣe. Eléyìí wá gbẹnu tán, torí eléyìí ó jẹ́ kí èmi personally, ó jẹ́ kí n tún wá mọ̀ sí wípé I'm not on the wrong side. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, nǹkan kan ti ṣẹlẹ̀ tó jẹ́ wípé ayọ̀ ló jẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Ẹ bá mi pín fídíò yìí, ẹ jọ̀ọ́ délé, ẹ jọ̀ọ́ dóko, ẹ jọ̀ọ́ dódò, ẹ jọ̀ọ́ dé gbogbo ibi tó ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé, torí pé kí ni oore tọ́lọ́run ṣe fún wa báyìí báyìí kò ṣeé daṣọ bò. Ah! Ìwọ ni o, Ọlọ́run wa, àwímáyẹ̀hùn, ọ̀gá ògo, ẹ̀yin ni o, Ọlọ́run mi, àwímáyẹ̀hùn, alágbára. Jehovah, you are the most high. Mo fẹ́ máa sunkún. Jehovah, you are the most high God. You are the reason why we all singing. Jehovah, you are the most high God. Ẹ bá mi gbé ní comment section. Eléyìí tó ọpẹ́. Ah! Ká fi tẹ̀gàn sí, ká mú tẹ̀gàn kúrò, ká tún fi tẹ̀gàn sí. Olórí ni bàbá Akíntóyè, leader ni bàbá Akíntóyè, leader ni Chief Sunday Igboho. Cha-cha-cha-cha-cha-cha-cha-cha-cha. Àwọn tó wà ní YSDM, leader ni wọ́n. World media, they are leader. Èmi nìkan mo jọmọ yín. Ah! Eléyìí gbẹnu tán. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, abájọ táwọn àjọ àgbáyé fi lè sọ fún wa wípé ká máa bọ̀, ká wá jókòó ká jọ sọ ohun tá a fẹ́. Ọmọ Yorùbá, èmi ò rí eléyìí o. Mo sọ fún yín, mo ní àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àwa Yorùbá la máa kọ́kọ́ ṣe ní gbogbo àgbáyé. Níjọ́ tí mo sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá àti bàbá mi, ọ̀rọ̀ mi ò yé wọn. Wọ́n rò pé mò ń ṣe. Kódà mo sọ débi pé Yorùbá ló máa kọ́kọ́ jẹ́ ìran tó máa kọ́kọ́ gba òmìnira láì kì í ṣe pé àwọn olórí wọn wọ́n support ẹ̀. Ẹ tún wo tọ́lọ̀ tún ṣe fún wa báyìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti buwọ́ lu FSSC ọmọ Yorùbá, tó jẹ́ Financial Social Security Code. You know what that means? Kí àwọn international body kí wọ́n tó lè approve FSSC fún orílẹ̀-èdè táwọn èèyàn fẹ́ gbà, kẹ́ lè mọ̀ wípé atátó iyọ̀ dùn kò sí pàṣẹ fẹ́ gbà o. Wọ́n ti buwọ́lù fún wa. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sáré tètè, ká tètè bẹ̀rẹ̀ sí ní lọ máa register ẹ̀, nítorí pé ìwọ tó bá ti ní o kì í ṣọmọ Yorùbá, o ń ṣara wa. Ìwọ tó bá dẹ̀ ti ní, ó máa dàbí second class citizen ní. Má tọra ẹ. Mo sọ fún yín pé ilẹ̀ Yorùbá ti fẹ́ bọ́, ó ti bọ́ sí láìpẹ́ yìí.
Mo sọ fún yín pé ọmọ tó gbá òmìnira, ṣó easy kí wọ́n issue FSSC? Ìyẹn túmọ̀ sí pé wọ́n mọ̀ pé a máa gba òmìnira. Kí ni àǹfààní nǹkan tí àwọn àjọ àgbáyé tí wọ́n approve fún wa yìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, a lè má mọyì ẹ̀. Kódà ẹni tó wà in charge ẹ̀ gangan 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 gangan, máa play voice note tí wọ́n nísìn tí gbogbo ayé á gbọ́. Ah, Ọlọ́run mà ṣe o, Ọlọ́run mà ṣe o, Ọlọ́run mà ṣe o, tó jẹ́ kí iṣẹ́ gbogbo àwa ọmọ Yorùbá kó já sásán. Ọlọ́run ó ṣe o, tó jẹ́ kí iṣẹ́ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rere ká ní àrírin. Ah, our heroes are true leader. Mo sọ fún yín, mo ní bàbá Akíntóyè kì í sùn, wọn kì í wo. From drafting of documents tàbí kọ́ wà ní orí conference call with people that matters, tàbí kọ́ máa kọ diplomatic letter, bàbá yẹn ò kì í sùn, wọn ò kì í wo. Àti bàbá wa Olóyè Sunday Igboho náà kọ́, bó ṣe ń lọ bí ni wọ́n lọ sọ́hùn. Ọmọ Yorùbá, FSSC wa ti ready, tó jẹ́ Financial and Social Security Code. Àwọn ìlú wo ni wọ́n máa ń ní? Àwọn ìlú tó rí wọ́n bá pé lọ́ máa ń ní. Àwọn ìlú tó jẹ́ wípé wọ́n ní ìtumọ̀, àwọn ìlú tí wọ́n ní àmì, tí wọ́n lámì láká, àwọn ìlú táwọn ọmọ ìlú ẹ̀ jẹ́ àwòrán, distinguished people. As a matter of fact, FSSC yìí, mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ, gbogbo àwa tá a jọ ń jìjàǹgbara báyìí báyìí, ẹ jẹ́ ká tètè tara wàrà ṣàṣà, ká tètè lọ ṣe kí ni, ká lọ register FSSC. Ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ni. Mo máa post link ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ máa wọ́n máa ṣe àlàyé àwọn nǹkan tó túmọ̀ sí fún yín àti nǹkan tá a lè fi ṣe. As a matter of fact, ìwọ tó bá jọmọ Yorùbá tó bá ní kinní yìí, ò ní wà recognize as indigene. Ṣe mọ̀ pé ìyàtọ̀ wà láàrin citizen àti indigene? A stranger can later become a citizen. A tourist can later become a citizen. Àlejò lè di citizen, ṣùgbọ́n kò lè di indigene. Indigene ni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn international body tí wọ́n dúró dúró Sátánì pé àwọn arábí yìí, ó ti tó gẹ́. Yorùbá ti exist for more than 40,000 years gẹ́gẹ́ bí táwa gbọ́. A dẹ̀ mọ̀ pé látìgbà tí Ọlọ́run ti dálé ayé làwa ọmọ Yorùbá láti wà, millions of years, as in ọdún tá a lè sọ pé ọdún báyìí. Wọ́n mọ̀ pé ìran Yorùbá á tó láti dá dúró. Wọ́n dẹ̀ mọ̀ pé àwa ọmọ Yorùbá tá a bá dá dúró tàtàtàtàtàtà, wọ́n fún wa lọ́dún 10. Mi ìfẹ́ sọ pé 5 years, wọ́n fún wa ní ọdún 10. Kọ́ wá wò, Amẹ́ríkà máa tò sẹ́yìn wa ni, United Kingdom, ẹ̀yìn wa ló máa tò sí. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹjá bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire. Nǹkan tí mo wá announce yìí nísìnyí, a sì máa ráwọn ọmọ àlè kan tó máa jáde tó máa ní fake news ní kíní kan kìnì kan ní ẹnu oníkàn la ti ń gbọ́ kàn. Ohun tí mo sọ yìí, ẹ̀rí máa jẹ́ mi nìṣó wà lórí ẹ̀, ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Ẹ lọ fọkàn ṣe pé bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ rí i pé bàbá wọn sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ní kẹ́ má worry, Ọlọ́run ti gba ọ̀pọ̀, Ọlọ́run máa gba orílẹ̀-èdè wa fún wa. Ẹ rí i pé bàbá Professor Banji Akíntóyè náà sọ, bàbá wa Ọláyọmí Kóìkì, wọn ò gbẹ́yìn, wọ́n sọ.
Wọ́n ní gbogbo tí ń jẹ́ tọ́lọ́hún. Láìpẹ́ yìí, a máa ní country wa. Àbá ti ń ṣẹ́rí. Mo wá ń dúpẹ́ nísìnyí gan pé a ò gba country ní 2011, torí no, sorry, 2022, torí pé 2022 tó kun tíntínní kanu àti àwa sókè kí a dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ní olórí burúkú ọmọ aláṣẹ́wó tó ń pín òbò kiri, tó ń pe ẹ̀ níyàwó Abíọ́lá, òun ló ṣe kí ni, ló wá dà, ló wá ni wọ́n rán wá láti wá da àárín wa rú. Ṣùgbọ́n torí pọ́lọ́run fún wa ní àwọn olórí torí wọn pé pérépéré, ìyàtọ̀ wà ní kórè èèyàn pé normal àti kó pé pérépéré pérépéré tó ń ṣiṣẹ́ bíi kọ̀ǹpútà, tó jẹ́ pé kọ̀ǹpútà gan ò lè beat ọpọlọ wọn. Yá irú àwọn leader ta ní nìyẹn. Bàbá wa Ọláyọmí Kóìkì kò gbẹ́yìn, bàbá wa Chief Sunday Igboho wọn ò gbẹ́yìn, bàbá wa Emeritus Merited Intelligent Professor Adébánjí Akíntóyè Stephen. Àwọn bàbá tá lè fi tọrọ bàbá nìyẹn. Ẹ kò imagine kó lọ jẹ́ pé irú àwọn bàbá yìí ní gbogbo àwọn àgbààgbà tó wà nílẹ̀ Yorùbá. Ọmọ ìyá mi, Nàìjíríà ò lè, kò lè exist di 2001, torí pé wọ́n á ti ṣe the needful, wọ́n á ti nu omijé wa nù. Now, mo máa play voice note bàbá wa tí wọ́n fi òǹtẹ̀ lù ú, tó jẹ́ pé àwọn ni wọ́n wà in charge Central Bank of Yorùbá Nation. Gẹ́gẹ́ bí mo sọ fún yín pé rúbà, ìwọ tó bá jọmọ Yorùbá tó bá tí ní rúbà, I don't know what you are waiting for o. Mi ì mọ ohun tẹ́ ń dúró dè. Ìwọ tó bá tí ní rúbà account, torí ẹ̀ ni mo ṣe ẹni pé gbogbo àwọn tó interview Mr. Adesina, wọ́n as in wọ́n interview wọn lórí social media ni. Èmi gbé wọn wá live and direct, torí pé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé mi ọmọ yín, ohun tí mi bá lè fìdí ẹ̀ múlẹ̀, mi kì í sọ. Ohun tí mi ìbá rárí dájú ẹ̀, mo máa ń ṣẹnu mi pẹ́m, máa ń dákẹ́ ni. But ohun tí bá lẹ́rìí lọ́wọ́ ẹ̀, kò sí any length tí mi lè lọ. Now, ẹ jẹ́ ká gbóhùn bàbá yìí. Ẹ má bínú, kó tó di nǹkan kan sáré wá sí mi lọ́kàn, kó tó di pé mo play kínní, ẹ ká sáré dọ̀dọ̀ bàbá Máyégún náà. Ó ṣe kókó pẹ̀lú situation tí Nàìjíríà.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Ó bá rìn bí ògògò, sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn. Akọ̀ràbàtà òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lálálá bí iná ayé. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ojú ogun. Ogun àmúbọ̀ rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́ba aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yóò tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ̀yin ènìyàn wa, nọ́mbà bàbá Máyégún ni wọ́n ti pè yẹn. Ìwọ ṣe rí bí àwọn Fúlàní ṣe ń pa wá lẹ́nu ọjọ́ mẹ́ta is too much. Ẹ ká lọ dira. Gbogbo alágbọ́ngbà tó pa baálẹ̀ ní bí abẹ́ last week, about 5 days ago, tó pa baálẹ̀ wa, wọ́n yìnbọn fún, yìnbọn fún, kò wọlé. The next thing kọ́, wọ́n ṣa, wọ́n ṣe oríṣiríṣi. Ìdí táyé sọ nìyẹn pé nínú agboolé, ẹ try ẹ, kẹ̀yìn ọkùnrin tẹ bá wà ní àdúgbò, ẹ dira, kẹlógún bọ̀, kẹlógún àdá, kẹlógún àkí, kẹlógún ọfà, kẹlógún ọ̀bẹ, kọ́gbìn kọ́ tìbùbọ̀ yín lára kó má wọlé. Kẹ́ni láti dúró tán. Tó bá yẹ pé bí àwọn ọkùnrin tó wà ní community yẹn dúró tán, baálẹ̀ yẹn ò ní kúkú tí wọ́n kú yẹn. Ìdí nìyẹn tí mo gbé bàbá Máyégún wá. Tẹ bá fẹ́ dira, bóyá òun oògùn tajà káfàrò tó confam, ó nídìí ẹ̀, ó fẹ́ gbàwé ìgbélú ni, kò ríyàwó fí àbúrò ọkọ, anything spiritual tó mọ̀ pé àwọn ayé lọ lọ́wọ́ sí, ẹ pé bàbá Máyégún. They supply all over the world. Bẹ́ẹ̀ ni, àti a lot of people ni wọ́n ti testify. Now, back to our matter. Kó tó di pé Ẹ jẹ́ sáré play voice bàbá wa fún yín bọ̀. Kí n tó play, fẹ́ ṣàlàyé fún yín. Ọmọ Yorùbá, ẹni tí ó bá ní FSSC kò ní lè hold any position, any public position nínú Yorùbá Nation. Ẹni tí ó bá ní financial and social security code, ó lè dá sọ̀rọ̀, ó lè sọ pé ó fẹ́ jẹ nǹkan tí ọmọ onílùú ń jẹ, kò possible. Now, ẹ máa gbọ́ mi. Nǹkan tí wọ́n yànda fún wọn, tí wọ́n buwọ́lù yìí, ó jẹ́ ìwúrí àti àṣeyọrí tó pé pérépéré fúnlẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ọ̀fẹ́ ló ń ṣe o, ọ̀fẹ́ ni. Ẹnu oníkàn la ti ń gbọ́kàn. Màá play fún yín sìn. Lẹ́yìn yẹn, màá bọ́ sápala kejì, torí nǹkan méjì mo mú wá, méjèèjì náà dẹ̀ ló ṣe gbòógì bọ̀. Mo ní kí kọ́kọ́ ṣe léyìí kí n tó wá fi ìkàlẹ̀ sórí eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀ ẹja. Oh sorry, ẹ kẹ́ ká sáré gbọ́ kìíní yẹn pápápá, kí a gbọ́ nǹkan tí wọ́n dìdí fìdí ẹ̀ múlẹ̀ fún wa ni. Ọmọ Yorùbá ló ní o, má jẹ́ kí wọ́n tàn ẹ̀ o. Ẹ ṣèbájọ jà fún Yorùbá Nation ni, ṣèbí kíní kan kìíní kan ni, kò sí yẹn bẹ́ẹ̀ o. Lọ gba financial and social security code, lọ gbà àmì ìdánimọ̀
Lórí financial and social security code tí bàbá wa Professor Emeritus Adébánjí Akíntóyè sọ wípé kí gbogbo wa máa lọ register.
Ṣùgbọ́n tí ń gbọ́. Bẹ́ẹ̀ ni. Àtọ̀dọ̀ Àbá Akíntóyè ni àṣẹ ti wá. Ó ṣe kókó, ó ṣe pàtàkì, ọ̀fẹ́ ni o.
Tí ẹ bá ti ní RUBA account, tí ẹ dẹ̀ ti ní iye kan níbẹ̀, àbí you are funded, tẹ́ ti ní owó níbẹ̀, èyí fún yín ní àǹfààní láti lè generate social security code yín láti inú RUBA account yín. Now, ẹ̀yin kọ́ ni ẹ máa lè operate portal yín, ẹ máa pe customer care line RUBA Bank yín.
Ẹ̀ ń gbọ́.
Now, RBE Virtual Bank customer care tiwa òun ni +234 5, +234 906 705 0000.
Ẹ ti ń gbọ́.
Tí ẹ bá ti chat wa lórí WhatsApp, ẹ má pè and ẹ má wò wípé bóyá Nàìjíríà là ní kẹ́ pè direct, kò sẹ́ni máa gbé, orí kọ̀ǹpútà ni. Then ẹ̀yin tó jẹ́ àgbà tí ó jẹ́ pé ẹ níṣòro àti kọ̀rọ̀ sílẹ̀, ẹ lè fi ohùn ránṣẹ́, ẹ lè fi ohùn ránṣẹ́ instead kẹ́ pè bẹ́ẹ̀, ẹ fohùn ránṣẹ́. Àwa àti fix speaker sí àwọn computer system wa àtàwọn other places táwọn èèyàn wá ti ń ṣe àtúntì give order kan fix speaker pé àwọn míì wọn lè type, wọn fohùn ránṣẹ́, so wọ́n á lè pé wọ́n á gbọ́ ohun tẹ́ sọ, wọ́n á dá yín lóhùn.
Customer care wà fún.
So tí ẹ bá ti message pé ẹ fẹ́ FSSC ní bẹ́ẹ̀, so wọ́n máa dá yín lóhùn. Àwọn ìbéèrè tí wọ́n nílò látọ̀dọ̀ yín, wọ́n á béèrè lọ́wọ́ yín kẹ́ fi ránṣẹ́. Then a máa bá yín ṣe account, a máa bá yín ṣe láti ọ̀dọ̀ wa account. Tó bá ti generate ẹ̀ tán, message yín, then within 7 hours certificate FSSC yín máa jáde. Ẹ máa forward ẹ̀ sí, ẹ lọ print ẹ̀ lórí káàdì certificate tó máa ń lé yẹn, A4 paper tó lé bí certificate, print ẹ̀ ọlọ́ ẹ̀dẹ́kìtàn anytime tí because there is now identity crisis in Nigeria based on what is going on. So àwa ọmọ orílẹ̀-èdè Yorùbá a lè dára wa mọ̀. Tí wọ́n bá ti tẹ code yìí sórí system láti verify, ó máa jẹ́ Wọ́n á fẹ́ profile yín jáde, wọ́n á rí ojú yín, wọ́n á rí orúkọ yín, date of birth yín, ibi tẹ́ ti wá nílẹ̀ Yorùbá, wọ́n máa rí.
Ṣé ẹ̀ ń gbọ́?
Wọ́n á dẹ̀ rí,
Lẹ́sẹ̀kẹsẹ̀ database máa wà.
Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ ò ní RUBA account, ẹ máa sọ fún abáyọ̀ open RUBA account.
Free of charge.
Iye tí ó kéré jù tí FSSC yẹn tó máa já ìfi ṣe wọ́n á sọ fún yẹn, lè fi owó yẹn ránṣẹ́, wọ́n á bá yín ṣe sínú RUBA account yín, nítorí RUBA kì í jòrò network yẹn, kì í ṣàbẹ̀ Nàìjíríà ló wà, kì í ṣàbẹ̀ ìlú kan ló wà, ó dá wà gidigbe ni. So ẹ sọ pé ẹ fẹ́ send, ṣe lè send owó ìlú ibi tẹ́ wà direct sínú. Mo mọ bí àwọn èèyàn wá ṣe máa ń ronú bẹ́ẹ̀ nígbà tó lè send owó ìlú tó wà bẹ́ẹ̀ direct sínú Nàìjíríà.
O lè send owó Nàìjíríà direct sí ìlú bòmíì. Báwo ló ṣe wá fẹ́ send owó ibi tó wà direct nínú? Kì í ṣe tap-tap, kì í ṣe kìíní báǹkì ní tó jẹ́ ti orílẹ̀-èdè Yorùbá.
CBN.
Orílẹ̀-èdè Yorùbá, you should respect that. You should respect that. So everything tó bá máa jẹ́ ti Yorùbá has its own independent network. Wọ́n láti kó tó gbé owó orílẹ̀-èdè míì sí orílẹ̀-èdè míì, bureau de change ló máa bá yín ṣe. So ìyẹn ló fi jẹ́ pé ẹ láti lórí kíní wa ní exchange table lórí WhatsApp wa yẹn kan, àwọn tó máa dá yín lóhùn bẹ́ẹ̀ tó wọ́n máa bá yín ṣẹ́ ní sínú rúbà.
Less than 2 seconds.
Owó Nàìjíríà, account tó lè gbowó Nàìjíríà ló máa bá yín, ló máa fún yín. Owó CFA, account tó lè gba owó àwọn West Africa tí wọ́n ló máa fún yín. Owó Britain the same, owó dọ́là the same, wọ́n á dẹ̀ ṣe sínú rúbà fún yín. Ṣùgbọ́n tó bá jẹ́ pé o léèyàn tó ní rúbà tó fẹ́ fún ẹ ní rúbà, àpótí tán, wà fún ní rúbà rúbà náírà wallet address or RB regular bank account. Ẹ bá tọ́ láti ṣe Tó ìyẹn kò máa fún ẹni tó ní rúbà, á send sí yín direct.
Ṣé ẹ gbọ́? Ọlọ́run.
Àwọ̀ wọlé. Ìwọ́n láì jẹ́ bẹ́ẹ̀ pé o fẹ́ lówó ìlú, owó ìlú, owó kìíní ìlú náà máa fún ẹ, ìlú yẹn kó lè gbà wọ́n lè wà bẹ́ẹ̀ ṣe sínú rúbà account ẹ̀ dáàbì, except àwọn tó ń lo crypto. Tó bá mọ crypto lò direct, the rúbà kìíní náà ló wà fi crypto gbé. So that's it, but àti ṣe gbogbo ẹ̀ ní the easy way fún gbogbo wa. Àwọn mìíràn tí tẹ bá ti ń pe customer care wa, kì í ṣe kó customer care lẹ ti fẹ́ máa bèèrè kọ́ lọ kọ́ máa ṣàlàyé ibo lẹ ti wà láti ọdún 2 sẹ́yìn. So àwọn ọmọ sọ fún mi, àwọn kan dáhùn láàmú ibi àwọn ìbéèrè kan tó máa ní kan ṣàlàyé. Our customer care is not for educational center or something. Ẹ lọ wo àwọn YouTube program tá a ti ṣe, ẹ lọ kẹ́kọ̀ọ́ níbẹ̀. Customer care fún àwọn láti dá yín lóhùn lórí transaction yín ni, kì í ṣe ibẹ̀ náà ti fẹ́ kọ́ yín wọ́n ti fẹ́ máa lò tó lọ. I don't know. So please, please, that's the thing. Tí ẹ bá fẹ́ kọ́lá yín lọ́yẹ̀ àti ṣe àwọn ètò lóríṣiríṣi láàárọ̀ bàbá 1010 ní Ọmọlúkà máa bí rẹpẹtẹ Kóìkì, gbogbo ẹ̀ wọ́n ti kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe bí kìíní ṣe ṣẹlẹ̀, bó ṣe wọ́n ṣe ń lò ẹ̀yà ṣe tún máa káwọn ẹ̀kọ́ sí ìkọ́ bó ṣe customer care lẹ́tí máa béèrè ẹ̀ yìí. So nǹkan tẹ́ ń béèrè kì í ṣe nǹkan ìṣẹ́jú kan bẹ́ẹ̀ yẹn. Tó bá mọ̀ pé kò yẹ, béèrè lọ́wọ́ ẹni tó introduce ẹ, kó tóun ti mọ̀, kó sọ fún ẹ. Tó bá lè sọ fún ẹ kó yẹ, so lọ́wọ́ àwọn videos tó ti ṣẹlẹ̀, tó ti wò, tó ti wá kẹ́kọ̀ọ́ níbẹ̀. Tí ò bá wà satisfied, a tún máa gbé àwọn ìgbésẹ̀ on educating, and that's the next thing now. A máa educate àwọn èèyàn how this thing is and how to use them. So that's it. But lórí FSSC, if you don't want your FSSC, if you have Google account, fine, just contact your customer care, our customer care. You have Google account too. I want my FSSC. My Google account is funded though. That's all. You want attend to direct tó o bá ní Google account, I want.
Kódà ẹ tún máa gba certificate, èmi ti gbà á. As e dey hot, as e dey hot, as e dey hot. Ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ a máa wò pé kí ni máa bí. Mo ní certificate tèmi lọ́wọ́. Ẹ gbọ́, certificate FSSC tèmi ó wà lọ́wọ́ mi, mo ti gbà á. Mi kàn lè fi hàn ní lórí afẹ́fẹ́. Ẹ lọ gbà á, ọmọ Yorùbá.
I want to collect FSSC. I did not have Google account. So wọn kò máa sọ ọ̀pọ̀ máa Google account. Wọ́n lè sọ iye tó nílò láti fund ẹ̀. O nídìí wàhálà. Iye tó ìlú tó wà, owó ibẹ̀ náà máa ní kó san. Wọ́n fún ẹ l'account ibẹ̀ tó lè san sí, ó ti tán. Wọ́n lè fẹ́ ṣe ìyẹn sínú rúbà tí FSSC ẹ lè jà, wọ́n lè jáde. So kò nílò wípé ẹ̀rù ń bá wípé àwọn ò mọ̀ lò wọ́n mọ̀ bóyá fẹ́ ṣe. Just contact the customer care, that's all, that's all. So thank you, ẹ ṣé.
Now, sọ pé àǹfààní tó wà ńbẹ̀ pọ̀. Mo fẹ́ sọ àwọn àǹfààní díẹ̀ péréte tó wà ńbẹ̀ fún yín. Ẹni tí ó bá ní financial social security code kò lè enjoy independent, kò lè enjoy any indigenous benefits. Àwọn indigenous benefits kan wà tó jẹ́ pé ìwọ tó jẹ́ ọmọ son of the soil nìkan ló lẹ́tọ̀ọ́ sí. Bó ṣe wà ní gbogbo ayé nìyẹn, because as a matter of fact, tá a bá gba orílẹ̀-èdè wa tán, directly ìjọba máa ma sanwó fún everybody. We have what it takes to get it. Níbi tí Yorùbá Nation máa dádé, ọmọ tó bá bí ó kó máa ní arrangement tó máa ṣe fún. Ẹni bá fẹ́ fẹ́ yàwó, Á ní arrangement tó máa ṣe fún ẹni ò bá níbi tó fẹ́ máa sùn. Nobody tó máa wà homeless. Ìjọba dẹ̀ máa máa sanwó fún yín lóṣooṣù because resources tí orílẹ̀-èdè bá ní, Ọlọ́run fún gbogbo ìlú yẹn ni. Kò ń ṣe àpò, kò ń ṣe tí Nigerian government ṣe tó jẹ́ pé àwọn senator and minister nìkan ló ń ṣe àpapín. Ours is going to be different. Gẹ́gẹ́ bí mo sọ fún yín, mi ì sí ní section kìíní yìí. I'm just one of the frontline media in Yorùbá Nation. Mo dẹ̀ ń promote ẹ̀ nítorí pé orúkọ bàbá wa Professor Banji Akíntóyè wà ń bẹ́ẹ̀, tí ó túmọ̀ sí wípé wọ́n fi òǹtẹ̀ lù. Mo ti ṣe, mo ti ṣe nǹkan tí mi bá ṣe, mi ò lè polówó ẹ̀ fáwọn èèyàn, because nǹkan tí mi ò bá lè ṣe, mi gbọ́dọ̀ expect kẹ́ lómi lọ take risk ẹ̀. Tówó yín bá dẹ̀ wà ń bẹ̀ yẹn, ó wà very very safe. Mo dẹ̀ tún fàsìkò yìí gba gbogbo àwa ọmọ Yorùbá nímọ̀ràn, ẹ jẹ́ ká lọ sí ìdí àtìtúmọ̀ òun. Ìdí àtìtúmọ̀ ni wípé nísìnyí, Nàìjíríà tẹ̀ ń wò yẹn, anytime anything can happen. Kódà kógun má tiẹ̀ ṣẹlẹ̀ gan ẹ̀, ẹ̀yin náà ṣèbẹ̀ rí case tí Very Dark Man treat lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, tí àbúrò woman yẹn kú, tí wọ́n ní more than 500 million allegedly, gẹ́gẹ́ bí nǹkan tí Very Dark Man sọ, tí Access Bank dẹ̀ deny pé kò ní kọ́bọ̀ ń bẹ̀. I'm not saying that is how it is. I'm only saying what Very Dark Man publicize. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ tá a bá gba òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ wò kọ́ tó ṣe fún bàbá wa Délé Fárótìmí nísìnyí. Ohun tí bàbá yẹn ń sá fún látijọ́ yìí, tí wọ́n fi declare support fún Yorùbá Nation, òun ló padà ṣẹlẹ̀ sí wọn yìí. Nígbà tá a máa gbọ́, àwa ń gbọ́ pé bàbá wa Ayọ̀ Babalọ́lá àbí kọ̀ọ̀kan kẹ́sà gbórúkọ wọn jáde. So now wọ́n mú bàbá wa Fárótìmí. Wọ́n ní wọ́n publish ìwé kan tí title ẹ̀ jẹ́ Nigeria and its Criminal Justice System. Wọ́n ní nínú ìwé yẹn ẹ pé wọ́n defame Ayọ̀ Babalọ́lá, Afẹ́ Babalọ́lá àti Tony Elumelu. Ọmọ Yorùbá, kí ló ṣẹlẹ̀? Ṣé a fẹ́ sọ pé ẹni tó jẹ́ human rights activist, wọn ò mọ̀fin tí wọ́n fi máa defame? I'm not saying what Farotimi, Dele Farotimi did is good. No, I'm not saying that. But what I'm saying, I'm pointing ni wípé, why are the ajínigbé not arrested first? Àwọn tó wà nídìí insecurity, why are they not arrested? So nǹkan tó bá bàbá Ayọ̀ Afẹ́ Babalọ́lá ní nǹkan tó wà nínú ìwé tí Mr. Farotimi kọ látèkìtì. Ẹ wá ní kọ́lọ́pàá wá gbéyàn lẹ́kọ̀ọ́. Ẹ tún wo system tí wọ́n fi jí, tí wọ́n fi arrest máa yẹn, bígbà tó bá kidnap èèyàn. Yá bàbá wa Fárótìmí, Délé Fárótìmí, ẹ bá ti bọ́ nínú eléyìí, ẹ wá pariwo fómìnira. Ṣe bí ó tẹ̀ ń sá fún lélẹ́yìí kọ́ má bàa mú yín. Ẹ fẹ́ jẹ́ kó mú yín ni. Àwa náà understand pé kò kí í ṣe gbogbo èèyàn ló lẹ́mìí bí Chief Sunday Igboho. Kò dẹ̀ ń ṣe gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí social media la lẹ́mìí bíi Masbi, Koiki, Yèyé Dára, World Media kankan. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè ṣe nǹkan tá à ń ṣe yìí. Ṣèbí nǹkan tá à ń ṣe yìí, kí ibùgbọ́n tiwa gbọ́n tún ṣe kí níbi tí wọ́n lọ, torí àwọn support wọn á Nàìjíríà. Wọ́n ní Tony Elumelu sọ pé ó defame òun kíní kan kíní kan. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Níbi tí a bá dé yìí, tá a bá tètè dìde, ah, ó mà ṣe o. Mi ò fẹ́ sọ̀rọ̀ tó máa bà mí nínú jẹ́, tó pé ìròyìn ayọ̀ ni mo mú wá fún ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé. Ẹ máa bá wa pín fídíò yìí, ẹ máa comment sí comment section wípé Délé Fa ẹ ẹ lọ́ọ̀yà Délé Fárótìmí tí bàbá Afẹ́ Babalọ́lá ní kó wá gbé látèkìtì, Láti Èkìtì wọ́n wá gbéyàn l'Ékòó. Ẹ́ a dẹ̀ gbọ́ oríṣiríṣi nǹkan. Wọ́n ní wọ́n má tó gbé kínní lórí YouTube, wọ́n jẹ́ ká mọ̀ wípé wọ́n gbogbo àwọn tó súnmọ́ máa yẹn ni wọ́n ti try láti fi mú máa yẹn tí ò work. Wọ́n ní kọ́dọ́gbọ́n tán lọ sí tree tàbí kọ́dọ́gbọ́n pé kọ́ ṣáà lọ ẹ̀ lọ́bì kan kọ́ lè allegedly, bí mo ṣe gbọ́ lẹ́nu woman yẹn. Yeah, woman yẹn ní at the end of the day, bóyá ọ́fíìsì wọn àbọ̀ ọ́fíìsì ọ̀rẹ́ wọn ni wọ́n ti lọ mú wọn ní ọ̀dọ̀ lọ́ọ̀yà wọn. Footage ẹ̀ wà everywhere. Even I have it, I have it, but mi ì fẹ́ play ẹ̀ lórí show yìí kọ́ má lọ fún mi copyright. Ọmọ Yorùbá, ẹja jára wa, kò sí freedom of speech mọ́. Title tí wọ́n name ìwé yìí, is it wrong? Is it wrong? Ṣé wọ́n wrong ni? Torí èmi mọ̀ pé n tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Ẹ pé defamation kí no, irọ́ ni. Mo lè wà very sure pé kò ń ṣe bàbá Afẹ́ Babalọ́lá ló ṣẹ̀, àwọn alágbára ló ṣẹ̀ ni wọ́n kó sábẹ́ ọ̀rọ̀ pé yẹn lọ́wọ́ àfi lè gbé. Torí mi rò pé bàbá Fẹ́rọlá ní capacity láti ṣerú nǹkan yẹn, kọ́ ní káwọn ọlọ́pàá máa wá kọ́ máa wá yàn kiri. Kí ló wà lọ́wọ́ wọn? Owó tó máa fi jẹun ló wà lọ́wọ́ wọn náà. Tó bá tẹ̀ wá ní ẹ lè sue ẹ̀ sí court ju kẹ́ máa ní káwọn ọlọ́pàá máa wá àwọn kiri lọ. Ẹ sue wọn sí court, kẹ́kẹ́ pàdé ní court, that's it. Ẹ lọ wo, ẹ kẹ́ lọ sí Germany. Germany, o ò lè ní kọ́lọ́pàá wá múyàn lé wá, ó máa invite ẹ̀ sí court ni. And many part of the world. Ara àwọn ìdí táwa ṣe fẹ́ kúrò nínú ìlú yìí nìyẹn. Justice zero. Ẹni tó gbébọn, tó gbé machine gun, tó gbé kọ́rùn, ó máa gbé mọ́tò, ó máa wá sáàárín ìlú, á pa gbogbo àwọn tó wà nínú ìlú, á dẹ̀ sá wọnú igbó padà. Ìjọba orílẹ̀-èdè tá a wà yìí, Nàìjíríà, wọn ò dẹ̀ lè rán drone, wọn kàn lè rán fighter jet, wọn ò lè rán fighter drone. Oríṣiríṣi àwọn weapon tó ní tó jẹ́ pásìkò election nìkan ló máa ń kó jáde. It shouldn't be so. Fẹ́yìí tẹ́ bá ń wò mí fúngbà àkọ́kọ́, fídíò yìí ti fẹ́ máa gùn jù, ẹ má wọ́n, máa padà wá sínsìn. Ẹ bá wa no, kí n tó gbàgbé, fún financial and social security code, ẹni tó bá fẹ́ ṣe tàbí ẹni tó bá fẹ́ update nípa ẹ̀ tàbí ẹ fẹ́ ṣí rúbà account, ẹ pè nọ́mbà tí mo fẹ́ pè yìí, WhatsApp only ní o: +234 +234 90 67 0 50,000. Once again, 090 670 500 00, 090 67 05 00 00, zero mẹ́rin ló wà lẹ́yìn ẹ̀. Ọmọ Yorùbá, ẹja jára wa. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ support nǹkan tá à ń ṣe. Ẹ fún wa ní super sticker, ẹ fún wa ní super chat, ẹ fún wa ní sticker, kódà ẹ lè shop fún wa. Bẹ́ẹ̀ ni, fẹ́yìn tọ́lọ́ bá dẹ̀ bùkún fún tẹ̀wò pé òkè jẹ́ kí support ọmọ ẹ̀ financially, ẹ lè support mi sórí GT Bank account mi tó jẹ́ 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Ṣàánú, èmi náà ni. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ gbé polówó ọjà fún wa tàbí tí ẹ fẹ́ bá wa sọ one or two things, bí ẹ fẹ́ fún wa ní information, bóyá update nípa nǹkan tó ń lọ ní agbègbè yín, ẹ pè wá sórí +229 57 74 79 70, +229 57 74 79 70 ní nọ́mbà mi. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká jára wa, ká tètè lọ register financial and social security code. Òun ló máa jẹ́ àmì ìdánimọ̀ àwa ọmọ Yorùbá, àwa indigene gangan gangan. Ṣe mọ̀ pé àlejò lè jẹ́ indigene? Eléyìí àlejò ò lè ní.
Àwa indigene nìkan ló wà fún, not for all citizens, because when you are talking about citizen, you can acquire citizen through many acts. You can acquire citizen by marriage, by birth, bóyá ọjọ́ ọmọ Nàìjíríà wà lọ bí ẹ sí Canada bí US, by registration and by naturalization you can become a citizen. But indigene, tí o bá tó bá tí àwọn ìran bàbá ẹ̀ ò bá jọmọ̀ lú yẹn, ò ń ṣe indigene. Ó jẹ́ bó ṣe jẹ́. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. Once again, don't forget to like, share, comment and send it to your loved ones. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Once again, it's me, your boy Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Alogun Maseka, aka Mass Gloria for the good leaders like Professor Banji Akintoye, Dr. Chief Sunday Igboho, Ọláyọmí Kóìkì, YSDM World Media and I myself, Mass B TV. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀.